Tó ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ọ̀dẹ̀ òdùbí, àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Gbogbo ọmọ Yorùbá, ìjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ti fẹ́ máa pe ogun o, kódà wọ́n ti pè ṣoṣo ní orílẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ ní ìlú Èkó. Ẹ wá gbọ́ bó ṣe lọ. Ìbẹ̀rù bójó rèé o, afẹ́ lè sọ pé ó ti dé bá àwọn ará Èkó látàrí wípé àwọn agbésùmọ̀mí gbà láti kó ogun wọ ilẹ̀ Èkó bíi Ìkẹjà, Maryland àti Agége. Ẹ gbọ́, kí ló fà á tí àwọn agbésùmọ̀mí tó fi dá wọn lójú pé àwọn ń bọ̀ ní ìlú Èkó? Gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ lẹ́kùnrẹ́rẹ́ o. Ẹ wò ó. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé arábìnrin kan mà ní o ni ó bá sọ fún wọn, ó kojú àwọn agbésùmọ̀mí ibi tóun àtàwọn agbésùmọ̀mí ti jọ ní gbólóhùn asọ̀. Ó ní tó bá bí yín dá, ẹ má bọ̀ ní ìlú Ìkẹjà tẹ̀mí yín bá gbé. Ẹ wò ó, kí ló fà á tó fi bá àwọn agbésùmọ̀mí sọ̀rọ̀ bẹ́ẹ̀? Gẹ́gẹ́ bí fídíò fọ́nrán tó ń lọ lórí ayélujára ni pé arábìnrin ọmọ Èkó kan ó ti fìjà pẹ́ta o, kódà ó ti gbéná wojú afurasí agbésùmọ̀mí látàrí wípé àwọn agbésùmọ̀mí wọ́n tẹ fọ́nrán wọn, àwòrán wọn, wọ́n tẹ fídíò wọn sórí ayélujára. Ibẹ̀ ni arábìnrin ti wo ìsàlẹ̀ ibẹ̀ ló bá comment. Ó ní tó bá dá yín lójú, tó bá jẹ́ pé ẹ lágbára lóòótọ́, ẹ máa bọ̀ ní ìlú Ìkẹjà. Arábìnrin yẹn tẹ comment sí abẹ́ post agbésùmọ̀mí. Ó wá ní, ẹ wò ó, mo kojú yín lénìí, tó bá dá yín lójú, ẹ máa bọ̀ ní ìlú Èkó. Ẹ máa gbọ́ o, if dem born una well, just come Maryland, Ìkẹjà or Agege for Lagos. Ó ní ẹ máa bọ̀ nílùú Èkó, bí àpẹẹrẹ Maryland, Ìkẹjà àbí bí Agége, tó bá dá yín lójú o. Ó dìídì pé agbésùmọ̀mí lẹ́jọ́ ni. Bẹ́ẹ̀ àwọn náà wá padà fún lésì o, nítorí pẹ̀lú gbogbo ẹ̀ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, gbogbo bí agbésùmọ̀mí bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ní ilẹ̀ Kebbi, Kwara àti Niger State. Bẹ́ẹ̀ lọmọbìnrin yìí ní kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Ẹ wò ó, ẹ máa bọ̀. Tí kì í bá ń ṣe pé ayé ti bàjẹ́, orílẹ̀-èdè ti tán. Báwo ni agbésùmọ̀mí yóò ṣe máa ṣí TikTok tó dẹ̀ jẹ́ pé kò sí ẹni tó lè fa fọ́nrán náà wálẹ̀, tó lè fa TikTok account náà wálẹ̀? But ẹ jẹ́ kí pásítọ̀ sọ̀rọ̀ tàbí kí ará ìlú ó sọ̀rọ̀, kí á lè máa retí ìjọba ti sáré, tí wọ́n ti sáré ní pé kó lọ gbé e tàbí kó ban ẹ̀. Ṣé ẹ wá rí i pé orílẹ̀-èdè ti tán? Ẹ wò ó, látàrí pé agbésùmọ̀mí ó ní TikTok account, ó ní Facebook account, ó ti ní YouTube account. Èyí ló fà á tí àwọn ará ìlú fi wá pariwo pé àá ẹ̀gbin gbùn, ìwà ìdójútini ni kí agbésùmọ̀mí náà máa ṣe TikTok tí ò dẹ̀ sẹ́ni tó máa mú tàbí kó yẹ̀ ẹ́ lọ́wọ́ wò. Ẹ wá gbọ́ ohun tí arábìnrin tún sọ. Ọ̀gbẹ́ni Arẹwà Princess ó ní kò sẹ́ni tó tiẹ̀ rí o, kò sẹ́ni tó rí wọ́n sìn nígbà tí agbésùmọ̀mí ní account tí ò dẹ̀ sẹ́ni tó mú. Bẹ́ẹ̀ làwọn ẹlẹ́ṣọ́ ààbò ní nǹkan tó jọ mọ́ account wọn dẹ̀ láǹfààní àti track wọn àti kọ́ track wọn. Ó ní àwọn ẹlẹ́ṣọ́ ààbò láǹfààní àti track wọn kọ́ mú wọn, wọ́n dẹ̀ upload, wọ́n upload every time, kò dẹ̀ sí àwọn tó mú wọn. Ẹ bẹ́ẹ̀ ni Felix fi kún un, ó ní Nàìjíríà my country, òun ìlú yìí mo ti rí tí agbésùmọ̀mí á máa wọ TikTok, á tún máa ṣe live débi pé á tún máa ṣe oṣó ojú ẹ̀, wọ́n á tún máa ṣe.
Ojú ẹ̀ síbẹ̀, àwọn èèyàn á tún máa juwọ́ sí i lórí live. Ẹ wo, òun ni ó wà fà á tí àwọn ọmọ Èkó kan gọ́gọ́ fi sọ̀rọ̀ tán ní, "À, ìwọ ọmọbìnrin yìí burú o. Ta ló sọ fún ẹ pé kò gbéná wojú agbésùmọ̀mí tó ń sọ fún wọn wípé ẹ̀mí wọn ò gbé? À, má lọ fi àwàdà ṣeré o." Wọ́n ní má lọ fi àwàdà ṣeré. Arábìnrin ó dà pé ó nílò oògùn ìtọ́jú tó péye. Ẹ wá gbọ́, èyí ni ó ń lọ tó ń jà rànyìnrànyìn lórílẹ̀‐èdè lọ́wọ́ o, tó jẹ́ pé agbésùmọ̀mí ti ní TikTok account. Bẹ́ẹ̀ àwọn eléṣọ́ ààbò mi ò rò pọ̀ upload ibi tó ti ń jagun. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Ọ̀gbẹ́ni Peter. Ó ní ó dàbí pé ntárábìnrin yìí sọ dá o, ṣùgbọ́n o, tẹ́ ẹ bá fẹ́ bẹ̀rẹ̀, wọ́n ní kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ látòrí ààrẹ náà o, nítorí tó bá bẹ̀rẹ̀ láti bẹ̀ làwọn máa mọ̀ pé yes, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lẹ́kọ̀ọ́, kó má bẹ̀rẹ̀ láti ará ìlú. Bẹ́ẹ̀ ni àwọn kan ní à má má bọ̀rọ̀ jẹ́ ìlú Ìkẹjà kẹ̀, ò fẹ́ rí wèrè. Ìkan ló gbé mi débẹ̀ o. Ó ní jẹ́jẹ́ ni wàhálà wà o tí àwa Nàìjíríà tá a lọ ń tọ̀. Èwo nínú yín ló tún ń gbéná wojú agbésùmọ̀mí tó ń sọ fún pé wọn ò bí dá? Ẹ̀yin ọmọ Èkó yìí pẹ̀lú wà wèrè ṣá. Bẹ́ẹ̀ best, ó ní if the current security problem is unable to solve, then let's call the international community. Ó ní táwọn tìsín yóò bá lè rí ìṣòro náà solve, ẹ jẹ́ pé àwọn international communities, nítorí àwọn aráabí yìí wọ́n ń fogun jà wá lójoojúmọ́. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Ọ̀gbẹ́ni Oníyan Ládàpọ̀. Ó ní kò tiẹ̀ jọjú mọ́ná àbí nígbà tí agbésùmọ̀mí ti ń rìn, tó ti ń yan fandafanda, tó tún sọ̀rọ̀ fandafanda, tó tún dúnàádúrà fàǹdà tí ò sí wàhálà. Tó bá yá, wọ́n á sílé ìjọsìn, àbí tó bá yá, àwọn náà máa ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, wọ́n á máa pè ní àgbàlá agbésùmọ̀mí àtàjínigbé. Gbogbo eléyìí, ṣé ká sọ pé wọ́n fẹ́ fi pọ́n Gúnmi lé ni? Bẹ́ẹ̀ ni o. Ẹgbọ́n nǹkan tí eléyìí náà ní agbésùmọ̀mí ló yan báyìí o. Tó bá jẹ́ ọmọ yahoo, ẹ ti mú balẹ̀, ẹ máa ti bíi kẹ́ ẹ ti fi ẹ̀wọ̀n gbére pa ẹni náà. Orílẹ̀-èdè Nàìjíríà yìí wọn ló ti tán. Ẹ wo, ẹ bá mi bó o kó lọ fàáfàá. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ yàwó yọ̀ pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi ń kí i pé a máa bẹ̀ ọ́ bí ẹni bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀ wò. Ẹni bá wá láò ní dé, owó láò ní dé bá o. La fi sọ pé ó dàbọ̀.